Bọ̀bọ́ kan tó máa ń kọrin Ifá tí wọ́n ń pè ní Benny Lee, ó fi orin tó lágbára ránṣẹ́ sí àwọn tí wọ́n fi ẹnu tẹ́ńbẹ́lú Ifá àti ẹ̀sìn àbáláyé. Àwọn èèyàn ní Olúwo ni arákùnrin olórin yìí ń bá wí nígbà tó wá kọrin ní palace Ọọ̀ni. Kódà bàbá kan ń bẹ̀, ìyẹn kábíyèsí kan, wọ́n dìde láti jẹ́ kó yé àwọn èèyàn pé orírun gbogbo Yorùbá pátápátá o, pé Ọọ̀ni of Ifẹ̀ ní kábíyèsí fún gbogbo àwọn ọba aládé pátápátá nílẹ̀ Yorùbá. Pé kì í ṣe controversy o, kì í ṣe controversy rárá, kò ń ṣe nǹkan táwọn èèyàn máa máa gbà bí gbá ọtí. Ẹ wo bàbá yìí sọ̀rọ̀, ó sọ ìdí tó ṣe rí bẹ́ẹ̀, tó ṣe jẹ́ wípé àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́ náà ni ó wà lábẹ́ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ gẹ́gẹ́ bí ọba tí gbogbo èèyàn gbà fún. Kí ìdí tí kábíyèsí yìí fi sọ bẹ́ẹ̀, tí wọ́n fi sọ àwọn ọ̀rọ̀? Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ ń bẹ o. Paríparí ẹ̀ náà ni Benny Lee ló wá forin lé táwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé sàǹdákátà fún pé pé orin ìṣẹ̀ǹbáyé tó ń kọ yìí, orin Ifá gẹ́gẹ́ bí Ifá gospel singer yìí, kó lágbára. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ ń bẹnu fọ́nrán yìí.
Bóyá ìjòyè ni, bóyá olówó ni, bóyá ọ̀tọ̀kùlú ìlú ni, irú ẹni bẹ́ẹ̀ ó ń wa ègún sórí ara rẹ̀ ni. Torí èmi ò mọ bí ọmọ ṣe máa dàgbà, bó ṣe máa tóbi tó láyé, tó máa ní ti bàbá òun bá wù ní. Kò ọ̀rọ̀ kò ń ṣe ọ̀rọ̀ tó rújú, kò dẹ̀ ń ṣe ọ̀rọ̀ tó yẹ ká máa ágìwé lórí. Orírun gbogbo wa nìyí. Gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá pátápátá ló gbà wípé Ilé Ifẹ̀ ní orírun. It is not a controversy and it is not a basis of argument. Ó ti wà fully established wípé orírun gbogbo káàárọ̀ òjíire ni. Bàbá wa ní, àtẹni tó gbà àtẹni tí ó gbà, Ọọ̀ni ni bàbá gbogbo wa. A sì gbà ládùúrà.
Ìṣẹ̀ṣe ayé àti ìṣẹ́gun tẹ̀yìn ìṣẹ̀ṣe ayé lọ. Ifá ló tẹ̀lé Adó, Ifá ló tẹ̀lé Òṣogbo, Ifá ló tẹ̀lé Ìrẹ̀lẹ̀, Ifá ló tẹ̀lé Ìwó, Ìlọrin pẹ̀lú Ìbàdàn títí lọ dé Ìlú pẹ́pẹ́. Ifá ló tẹ̀lé Ifẹ̀ táyé fi mú gẹ́gẹ́. Ọba tí ó bá lè jọ́sìn tó gbéra ọ̀rọ̀ Sáúdí. Ràṣídì tó bá fẹ́ di ẹ̀mí àkókẹ́rù ẹ̀rọ bá ṣe. Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù ká sọ̀ torí Jésù lè dé mọ́. Ìfàgbáyé ẹrù bá pásítọ̀ ìdá mẹ́wàá ò lè pé mọ́. Ìfàgbáyé ò ìṣẹ̀ṣe gbáyé lọ. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Ọ̀rọ̀ yìí ṣe bí ó mọ̀ pé ìṣẹ̀ṣe gbáyé lọ. Wọ́n gbógun gbọ́tẹ̀ ìṣẹ̀ṣe gbáyé lọ. Àti ìṣẹ́gun ṣẹ́tẹ̀ ìṣẹ̀ṣe gbáyé lọ. Òun tí wọ́n kí wúwo ẹni ẹlẹ́ni ló yá wọn lára. Àdìpá fún ọ̀tẹ̀rẹ̀ ìsàlámà ẹja. Ọmọ wa tó ti sọnù sẹ́sìn fàdákùn fáwọn wálé. Ọmọ sọkú sóko ẹ̀rọ fàdákùn fáwọn wálé. Ifá gbáyé ọ̀rọ̀ ìṣẹ̀ṣe gbáyé lọ. Ìṣẹ̀ṣe gbáyé lọ. Pẹ̀lú ìṣòbí ọmọ ìṣẹ̀ṣe gbáyé lọ.
Òun nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? Ẹ ti gbọ́ gbogbo ohun tí kábíyèsí yẹn sọ. Ṣé bó ṣe rí náà nìyẹn? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. À ń lọ fún polówó ọjà. Fún polówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy.
Arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.